Ọmọ Yorùbá, wọ́n ti fún wa lésì ayọ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ la tún gbọ́ pé mo ṣetán láti fi olóyè Sunday Igboho sílẹ̀ nígbà tẹ̀yìn ọmọ Yorùbá tẹ́ bá ti fọwọ́ sí pé ká fi sílẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Masbi kọ́ ló sọ o. Àwọn tó pè wá ló jẹ́ ká mọ̀ pé allegedly bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n sọ wípé àwọn ṣetán láti fọmọ Yorùbá fi bàbá wa olóyè Sunday Igboho lẹ̀ freedom, tí gbogbo ọmọ Yorùbá tá bá fẹ́ jẹ́ káwọn fi sílẹ̀. Kábíyèsí Elédùmarè, ọ̀rọ̀ tí mo sọ yìí, ó lọ fáà. Ọmọ Yorùbá, a kú oríire. Ìròyìn kan náà tún wà tí mo fẹ́ jáàbọ̀ ẹ̀ fún wa báyìí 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 báyìí. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kíra wa kú oríire, ká bẹ̀rẹ̀ sí ní kọ "Yorùbá nation, no going back. We want it like that. That is what we want. We want freedom, unconditional freedom. Don't close our freedom." Ọmọ Yorùbá, àdúrà wa ti ń gbà. Nínú tẹ́ bá rántí dáadáa, ẹ rí pé ìgbésẹ̀ méjì làwọn bàbá wa ti gbé tó lágbára gan. Wọ́n kọ́kọ́ mú lẹ́tà lọ fún Prime Minister Keir Starmer ní United Kingdom. Wọ́n dẹ̀ tún fún bàbá Tinubu ní lẹ́tà kan. Bí mo lè ṣe ń bá yín sọ̀rọ̀, èsì ti Nàìjíríà ti jáde, tó sì jẹ́ nǹkan tí a fẹ́ jẹ́ kí gbogbo yín gbọ́, torí pé kí ni, tá a bá ń gbọ́rọ̀ ẹ̀wọ̀n báyìí tá à ń dákẹ́, kò ṣàǹfààní fẹ́nì kankan wa, bí kò ṣe wípé tá a bá ti receive intel, ká tètè jáde, káwọn ọmọ Yorùbá ká lè ṣe the right thing. Now, tẹ́ ẹ bá gbàgbé, mo máa ń sọ fún yín wípé àwọn àgbààgbà kan wà tó máa ń pè mí, tó mọ bó ṣe ń lọ normal normal, tí wọ́n lè mọ̀ pé Masbi TV ó dúró tán, gẹ́gẹ́ bí ẹ̀yin ìyá àti bàbá mi ṣe nífẹ̀ẹ́ mi káàkiri àgbáláyé. Lágbára Ọlọ́run, ojú ò ní tì yín, kò ní ti èmi náà, kò sì ní ti bàbá wa Generalissimo Arólé Odùduwà, Dr. Olóyè Sunday Igboho, àti bàbá wa Emeritus Merited Distinguished Integrity Royal Humble Philanthropist Reliable Professor Adébánjí Akíntóyè. Ọmọ Yorùbá, a kú oríire. Ọ̀pọ̀lọpọ̀ a máa ní àmà bí bó ṣe máa ń sọ nìyẹn. At the end of the day, eléyìí yàtọ̀ o. Ọlọ́ngbọ́n, eléyìí yàtọ̀. Now, nígbà tá a bẹ̀rẹ̀, mo sọ fún yín, mo ní mi ìsọ̀bù mi o. Ọláyọmí Kóìkì tó jẹ́ mentor mi, àtèmi tí mo jọ́ ọmọ yín, Yèyé Dára, Lady K, àtàwọn kọ̀ọ̀kan tó jẹ́ wípé a dúró pa sórí ọ̀rọ̀ Yorùbá Nation, àtàwọn kọ̀ọ̀kan tí mi tí màá wọn ti dárúkọ orúkọ wọn, ẹ má bínú, kò ń ṣèjà. Now, mo sọ fún yín, mo ní gbogbo nǹkan táwa ń sọ làwọn kan wà tán observe fídíò wa. Ẹ rò pé wọ́n mú pa. Ọmọ Yorùbá, ó níṣẹ́ kan tó gbé fún mi, tí wọ́n jọ gbé fún gbogbo àwọn ọmọ Yorùbá, tí mo lè announce a month ago, but èèyàn péréte ni mo rí tí wọ́n ṣe é, tó wá fìdí ẹ̀ múlẹ̀ wípé ohun tá a gbọ́ pé wọ́n ní bàbá Tinubu sọ, dájúdájú òótọ́ ni, kò ń ṣe rọ́. Kí ló sọ? Wọ́n ní inú lẹ́tà tí bàbá Professor Banji Akíntóyè kọ nísìn, bí ìgbà pé àwọn security agency wọ́n ń disturb àwọn èèyàn wa, kò dẹ̀ sí rọ́ńbẹ̀. Gbogbo ara mọ̀ pé they always treat us like ẹrú. Yes, wọ́n ní wọ́n ń treat wa bí terrorist, wọ́n treat wa bí ọmọ tí ò bí ẹni tí ò tiẹ̀ jẹ́ nǹkan kan. Wọ́n ní láti wákàtí yìí lọ, àwa ọmọ Odùduwà Republic, tájọ́ ọmọ Yorùbá Nation, káwọn ẹlẹ́ṣọ́ ààbò kan sọ agbẹjẹ́mọ́wọ́ kan fi wá sílẹ̀. Nígbà tá a bá dẹ̀ ń ṣe rally wa, wọn ò gbọdọ̀ wá da rally wa rú, torí pé self determination là ń ṣe. Ó dẹ̀ jẹ́ nǹkan tó ṣe kókó, tó ṣe pàtàkì, kódà ó jẹ́ ohun tó ní àtìlẹ́yìn òfin. Bàbá Tinubu sọ̀rọ̀ kan, wọ́n ní à ń pariwo lé àwọn. Èmi kọ́ ló bá sọ o, àwọn tó pè mí tó fìdí mi ni. Wọ́n ní bàbá Tinubu sọ wípé látìgbà tí wọ́n ti mú bàbá wa, tí ohun tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀ sí bàbá wa olóyè Sunday Igboho, wọ́n ní bóyá ni ó ju èèyàn méjì àbí mẹ́ta lọ tó ti wá bá àwọn sọ̀rọ̀ pé à dandandandan pé àwọn gbọ́dọ̀ fi olóyè Sunday Igboho sílẹ̀, kíníkan kíníkan. Kódà lára àwọn tó lọ bá wọn, lára àwọn tó lọ dárúkọ, ẹnìkan wà tí gbogbo yín mọ̀, Bàbá wa Ọba Francis Alao, Kábíyèsí Olúgbọ́n. And again, a gbọ́ wọ́n ní bàbá wa Aláàfin tó jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, wọ́n ti lọ sí ọ̀dọ̀ bàbá wa, bóyá before now or after èyí tí wọ́n ṣe yẹn, mi mọ̀. Wọ́n náà ti jẹ́ kí Tinubu mọ̀ tipátipá pé tipátipá tì kúùkù, Olóyè Sunday Igboho gbọ́dọ̀ padà wálé. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́ta fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Gbòòsà, gbòòsà, gbòòsà. Ọ̀rọ̀ tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tá a gbọ́ pé wọ́n bá àwọn tí wọ́n pè mí sọ, tó sọ fún mi, ọ̀rọ̀ tó bá wọn sọ pọ̀, mi ní lè sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ síta tí mo gbọ́, ṣùgbọ́n àwọn tí mo lè sọ síta tó jẹ́ pé ó jẹ́ ohun tí ó ti wà níta tẹ́lẹ̀ bọ̀ tọ́pọ̀lọpọ̀ yín tí ẹ lè má rí gbọ́, tí mo lè mọ̀ pé ẹ̀ tí ì rí gbọ́ yà. Wọ́n ní ọ̀nà díẹ̀ mélòó táwọn dààmú wa, wọ́n ló díẹ̀ mélòó táwọn ti ní kó lọ gbé lágbájá, kó lọ gbé tàmẹ̀dù, àbí ṣé àwọn òrí kan tó ń lọ nílùú ni pé àwọn fún ara àwọn ní respect fún self determination. Ọ̀nà agenda wa lè má papọ̀ physically, gbogbo alamọ tí tìyẹn mean bó a ní fi gbẹnu sọ̀rọ̀. Wọ́n ní self determination is not a crime, is not terrorism act. Wọ́n ní àwọn tí wọ́n kàwé, tí wọ́n ní làákàyè, tí wọ́n mọ ohun tó ń lọ, àwọn lọ́wọ́ ń bá àwọn, which are the Fulani cabals, pé dandandandan Olóyè Sunday Igboho kọ́ o, wọ́n gbọ́dọ̀ jù sí gálò. Ó dẹ̀ hàn sáwa náà, ọ̀pọ̀lọpọ̀ gbà láti rí tí a máa gbọ́ pé bàbá Tinubu wọ́n lé àwọn tí wọ́n fẹ́ lọ fẹnu bà ti Yorùbá Nation jáde, bàbá ti bàbá wa Olóyè Sunday Igboho, wọ́n máa ń lé wọn dànù bí ajá ni. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wa a ò nífẹ̀ẹ́ Olóyè Sunday Igboho, pé tó bá yẹ pa nífẹ̀ẹ́ wọn ni, a mọ ohun tá a máa ṣe tó fi máa gba òmìnira. Wọ́n ní àwọn máa sọ pé ẹ páwọn ní president, wọ́n ní sáwọn nìkan làwọn ń ṣe ìlú ni. Kábọ̀ sí bọ̀ sí ọ̀rọ̀ yìí, gbogbo yín lẹ mọ bó ṣe ń lọ nípa ẹ̀, tó túmọ̀ sí pé wọ́n ń dọ́gbọ́n sọ ẹ̀nà fún wa. Ń tá a gbọ́ tí wọ́n ní ká lọ ṣe the last time, wọ́n ní ká jẹ́ káriwo wa lọ sókè, ká jẹ́ kí bí a ṣe pariwo tẹ́lẹ̀ tí gbogbo ayé dìde ọ̀nì, yes, kò ní sẹ́ni tó máa lè oppose ẹ̀. A ṣe yẹn, a wà ní WhatsApp group káàkiri, a wà ní Telegram group káàkiri, à ń pariwo, à ń bára wa jà. Wọ́n ní àá, wọ́n ní àwọn táyì tí tábà wá gba orílẹ̀-èdè ńkọ́, kí ni ò bá ṣẹlẹ̀? Àwa mọ̀ pé ìfẹ́ wà láàrin ọmọ Yorùbá. Ẹ̀yin náà dẹ̀ mọ̀, bàbá Tinubu, ìfẹ́ wà láàrin wa, kò tí ì dojú ẹ̀ ní gbogbo lè ṣe ìṣẹ̀lẹ̀. Now, a tún wá gbọ́ wípé ah, Kábíyèsí Elédùmarè, wọ́n ní tá bá wò dáadáa, kò sẹ́ni tó máa sọ pé ẹ wọ́n ti wá gbé òun lé o, owó òun ṣe Yorùbá Nation. Ẹ mọ̀ a lot of things. Ọmọ Yorùbá, kí lè má gbà kókó wa, ẹ jẹ́ sáré bọ́ sí ìpele kejì so that a lè padà sálákọ̀ọ́kọ́ yìí, torí tí mi bá sáré bọ́ sórí ẹlẹ́kejì, ó ṣeé ṣe kí n má padà sọ̀rọ̀ nípa ìkejì yẹn mọ́. Mẹ́ta dẹ̀ ní, so aláàtì ṣe kọ́mọkọ́mọ. Ẹlẹ́kejì òun ni information tí àwọn èèyàn ń gbé káàkiri lórí ọ̀rọ̀ ẹ tá bá gba Yorùbá Nation lé níyì, ẹ ń pé Aláàfin ló máa jẹ president Yorùbá Nation, ló máa jẹ olórí Yorùbá Nation, pé torí pé Ọ̀yọ́ State, ẹ ń pé Ọ̀yọ́ nìkan ló ń jẹ́ Yorùbá. Ẹ wò ó, ẹ̀yin èèyàn wa, ẹ ìgbìmọ̀ gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ibikẹ́bi tẹ́ bá ti rí tí wọ́n ti ń sọ orúkọ bẹ́ẹ̀ yẹn, pé ẹ̀kẹ́ wọn pọ̀ ọ̀tá ọmọ Yorùbá lẹ́ni tó bá ń sọ irú ẹ̀. Kódà ẹni tó bá ń pín irú ẹ̀ káàkiri gan, ọ̀tá ọmọ Yorùbá ni. Kò ń ṣe ọ̀rọ̀ ọmọ Yorùbá, kò ń ṣe orí ọmọ Yorùbá. Bí United, tàbí ká sọ pé èèyàn bẹ́ẹ̀ ò kàwé, tàbí ká sọ pé èèyàn bẹ́ẹ̀ bóyá, I don't even know how to put it, torí ó wà too ridiculous. Àwọn tó send àwọn voice note kan sí mi á ti fẹ́ tó 70. For what? Wọ́n ní ẹ kí àwọn èèyàn máa support Yorùbá Nation mọ́, pé because tá bá gba Yorùbá Nation, àwọn Ọ̀yọ́, àwọn ló ń jẹ́ Yorùbá, káàárọ̀ ojíire làwa. Ẹ lọ wò dáadáa, Oòduà Nation la fẹ́ gbà. Tá bá sọ pé Yorùbá Nation, we are generalizing it. Ok, bí United Kingdom ṣe wà yẹn, wọ́n ní ọba, wọ́n ní queen. Ṣé queen ló head of administration? Kò possible. Queen máa wà láàyè tiẹ̀ ni.
Prime minister kó máa wà láyé tiẹ̀. United Kingdom, anything tó bá fẹ́ ṣe in government, Keir Starmer ló wà in charge ẹ̀, not ọba. And again, a ò gba Yorùbá nation nítorí Ọ̀yọ́, à ń gbà nítorí ìran gbogbo àwọn ọmọ kùtù òjìrì lápapọ̀, àti Èkó àti Ògùn àti Ọ̀yọ́ àti Ọ̀ṣun àti Èkìtì àti Oǹdó àti Kwara àti Kogi, torí ilẹ̀ Yorùbá ní méjèèjì yẹn. Ọmọ lè máa rákòrò, tó bá pẹ́ àárín ojú ló kọ́ bòjì òun bọ̀ ń bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá ní Kogi àti Kwara, wọn tó bẹ́ẹ̀. Ìran Yorùbá máa gbà padà, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Now, ẹ wo voice note bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ kẹ́ mọ̀ pé àwọn olóṣèlú ló ń dára yẹn. Àwọn olóṣèlú ni. Ẹ lè rí kí wá play voice note bẹ́ẹ̀ fẹ́ ìtẹ̀ wò wá. Ẹni tó bá ń play voice note bẹ́ẹ̀ yẹn, òun gan ń promote pé kí Yorùbá nation bàjẹ́ ni. Báwo máa ń play orúkọ bẹ́ẹ̀ lórí show mi? Inciting people against the movement, automatically that is the meaning. Indirectly, wọ́n incite movement to the people against the people. Tá a máa wo lọ wò bọ́ọ̀ sí ẹnìjọ́ mẹ́. Ṣé mi sọ fún yín? Mo ní a gbọ́ àwọn information kan wípé wọ́n ti sanwó fáwọn kọ̀ọ̀kan láti lo gbogbo ọ̀nà láti make sure pé rally tá a fẹ́ ṣe ò wáyé. Wọ́n sanwó fáwọn pásítọ̀, wọ́n sọ fáwọn àáfàá, wọ́n sọ fáwọn oníṣẹ̀ṣe, wọ́n sọ fún presenter, wọ́n sọ fún blogger, wọ́n sọ fún everybody, but kò ṣe everybody ló gbà á. Àwọn tẹ bá ti rí tó ń promote àwọn nǹkan báyìí, just know they are part of them. Ẹni tó bá ti sọ pé lóòótọ́ lóòótọ́ o, Yorùbá ò ní gba o, pé a lè ṣe Yorùbá àṣe Yorùbá nation mọ́, nítorí pé tá bá gba ilẹ̀ Yorùbá nísìnyí, àwọn Aláàfin ló máa jẹ olórí. Kò possible now. Ṣé ní civilized era tá wà yìí, 24th century, lèyàn ká sọ pé òun ọba kan àbí kíní kan kìnìkan, òun fẹ́ máa control country? Who does that? Níbo ló ti ń ṣerú ẹ̀? Ah, níbo ló ti ń ṣerú ẹ̀? Ẹ sọ ká gbọ́. Ẹ̀yin olólùfẹ́ Masbi, ẹ̀yin olólùfẹ́ bàbá wa emeritus merited intelligent professor alongside our father, Dr. Commander Field Marshal Generalissimo Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ṣèbẹ́ gbọ́n tí bàbá wa Ìgbòho fi bẹ̀rẹ̀ nígbà tí wọ́n kọ́ fẹ́ bẹ̀rẹ̀ movement? Wọ́n ní àwọn ò ní nǹkan kan jẹ níbẹ̀ bí kò ṣe wípé kọ́kọ́ sọ pé nígbà tó ń gba òmìnira, tó fẹ́ gbòmìnira gbà yẹn, ọkùnrin kan wà, alákíkanjú ni, àwọn ló dúró tán tó fi jẹ́ kí Oòduà nation tá wà lẹ́yìn ní kó ṣeé ṣe. Wọ́n ní that's all. Ẹnì kan ṣo tí mo mọ̀ tó wá láti Ọ̀yọ́ tó lè make decision nìyẹn páwọn gbọ́dọ̀ jẹ president dandan. Chief Sunday Igboho need anything, it's okay. Ah, kí la fi ń ṣe eléyìí? Ẹni bá ní owó tẹ̀wù, ìwọ̀nba tó máa fi fọná, ìwọ̀nba tó máa lò ló fọ̀n. Ah, àjànàkú ni kò ń ṣẹrù ọmọdé. Ẹ mọ̀ pé tá bá gbalẹ̀ Yorùbá tán, wọ́n á máa bẹ àwọn èèyàn àti ṣe president gan ni, torí pé president ilẹ̀ Yorùbá, ó máa jẹ́ the normal presidency, the normal government. Kò ń ṣe government àwọn looters, kò ní jẹ́ government àwọn fraudsters, kò ní jẹ́ government àwọn people that are not responsible, that are not capable. Ẹni tó bá máa jẹ president wa nílẹ̀ Yorùbá, á gbọ́n nínú, á gbọ́n níta. Ẹni tá a mọ̀ pé eléyìí tó bá débẹ̀, tó bá fẹ́ bẹ̀rẹ̀ wọ́n ayọ́dànù gbogbo àwọn corruption tó ń ṣe ní location 9 kò ní délẹ̀, kò ní dé Yorùbá nation. Yes, because we are going to sanitize this. Tó bá dìgbà yẹn, ẹ máa ó láwọn ọ̀nà kan tá ti là sílẹ̀, táwọn bàbá wa ti là sílẹ̀, tó yẹ kó wọ́n tó bá jẹ president gan, ẹ o ìwọ kò ní fẹ́ jí owó. Nígbà tó bá ń wo nǹkan tó jẹ́ penalty ẹ̀, kò ní sáyè àti máa play fraudulent politics tó ń play Nàìjíríà yìí. Kò ní sáyè irú ẹ̀ mẹ́rin.
Kí lẹ́ fi ń ṣeré yìí? Ṣèbí nítorí corruption tó wà nínú Nigerian politics òun lẹ ṣe rí tó ń para wọn tó fẹ́ kú síbẹ̀. Ẹ lọ sí Germany, ẹ máa rí Prime Minister Germany, ó máa wá sínú store, ó máa tò sẹ́yìn àwọn tó bá bá ń bẹ̀, ó fẹ́ rajà nínú store nìyẹn. Ẹ Your Excellency, ẹ kò sí, kò ní sí yẹn lẹ Yorùbá. Ẹ máa rí president Germany, á máa gun kẹ̀kẹ́ káàkiri, kò tiẹ̀ ní mọ́tò. Tó bá wá lọ ra mọ́tò òjijì, á sọ ibi tó ti rówó. Bẹ́ẹ̀ ni ó máa sọ ibi tó ti rówó. Tó bá gbégbé ayé tó jùgbé ayé salary ẹ̀ lọ, á sọ bó ṣe rówó yẹn. Kò ṣe pé country wa strict o, it will be corruptional, strict, strictly, strictly honest, just like Singapore. Ẹ lọ wo Singapore, ẹ lọ bèrè kan Singapore. Singapore ó worst ju Nàìjíríà lọ tẹ́lẹ̀ bọ̀yẹ̀ ń sọ̀rọ̀, kò ń sọ̀rọ̀ ọjọ́ èní, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ọmọ Yorùbá, ẹ má bá wọn tẹ́tí sáwọn nonsense bẹ́ẹ̀ yẹn. Ẹni tó bá ti send nǹkan bẹ́ẹ̀ yẹn sí yín, tẹ́ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́, ẹ block wèrè dànù. Báwo la ṣe máa promote irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹ Ọ̀yọ́ fẹ́ ẹ ọ̀rẹ́ àwọn Ọ̀yọ́. Ẹni tó sọ̀rọ̀ voice note yẹn, ó dùn mí gan pé mi gbọ́ complete. Ìtẹ́mi gbọ́ ojú bí abi one minute lọ, ṣùgbọ́n mo ń gbọ́ lẹ́nu àwọn èèyàn, wọ́n ní voice note yẹn gùn gan. Wọ́n dẹ̀ ní ó lẹ́nìkan lára àwa media tó ń bá wí. Mo tún ṣẹ̀ṣẹ̀ tún gbọ́ yẹn ni, mo dẹ̀ ti ń wá fún audio yẹn kí n gbọ́, mi rí gbọ́. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀. Ah, ẹ lọ fọkàn yín balẹ̀. Ilẹ̀ Yorùbá, àìdá ká ní prime minister tàbí ká ní president, ọba máa wà, wọ́n wà láàyè wọn níletò wọn. Kí lẹ fi ń ṣeré yìí? So ṣe rò pé àwa kan a lè bọ́ lóko ẹrú àwọn kan, ká tó wá fẹ́ kó sí oko ẹrú ẹlẹ́kejì? Kò ní lè possible. Gbogbo blueprint tí Yorùbá Nation fẹ́ lò ti wà nílẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo plan ilẹ̀ Yorùbá pátápátá, látòkè ní o, láti ilẹ̀ ní o, látàrin dé anywhere, gbogbo ẹ ti ready. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Mo sọ kọ́kọ́ fún yín, mo ní bàbá wa Professor Banji Akíntóyè, ah, irú Ọlọ́run ni ò sí irú èèyàn wà o. Ṣùgbọ́n ní generation tá a wà yìí, mi ò rò pa lè rí èèyàn bíi Professor Banji Akíntóyè mọ́ of that age, tó dẹ̀ máa wà honest as this, tó máa wà loyal as this, tó máa wà dependable as this, tó máa wà distinguished as this, tó máa wà honest as this. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Àwọn ọmọ Yorùbá, ọmọlúàbí ni wá. Ẹnu ta là sílẹ̀ tẹ́lẹ̀ táwọn bá fi ń tà wá sóko ẹrú, kò ní sírù yẹn mọ́, kò ní sírù àǹfààní bẹ́ẹ̀ mọ́. Ìwọ tó bá jọba gan, ò ní fẹ́ ṣe mọ̀nàmọ́ná. President kò ní fẹ́ ṣe mọ̀nàmọ́ná. Oníkálukú àwa lòyọ̀wọ́ ẹ̀. Lóòótọ́, àṣẹ ó máa dé padà sẹ́nu àwọn ọba, but kò sí ọba tó máa lè ṣe agbára lò. Ọba tó bá fẹ́ ṣe agbára lò, kélé òfin á gbé. Kò dẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́, kò ní sí jẹkújẹ mọ́, kò ní sí wọ́nbìà mọ́. Ọba tá a bá rí tó bá dá sí politics tàbí tó ń ṣe politics, àwọn ọmọ ìlú la máa dethrone ẹ̀, kò ṣe government. A máa lọ bá wọn fa ẹ wá, ẹ sọ fọ́kọ ya 24 hours kó fi bẹ̀rẹ̀ sílẹ̀. Kò ní filẹ̀. Kí ló fẹ́ fi kún? Tábà tí ipò ń pa wá lára ìtàwọn bá ń kó màálù fún Fúlàní, táwọn Fúlàní ń bá àwọn ọba wa, àwọn baálẹ̀ tó ń bá wọn rí ẹ màálù, tó jẹ́ abẹ́ nǹkan yẹn làwọn Fúlàní ń sá sí, tó fi ń jí wa gbélé Yorùbá, tó ń pa wá, tó ń ṣoríṣiríṣi, tí àìtí ìrọ̀ba tó lè jáde kó sọ̀rọ̀ lẹ́yìn bàbá wa Ọba Olúgbọ́n tó yarí fún Muhammadu Buhari àti bàbá wa Ọba Orílẹ̀ Kéńtà, Ọba Bàrígà, Ọba Jèrò, ọwọ́ Ewì Adó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọba tó fi ń tọrọ ọba, Àwọn ọba tó jẹ́ wípé ọba àgbo, ọba olú ọba oníbodè Ìgbòho, ọba lọ́ba yẹn, kábíyèsí Elédùmarè. Àwọn ọba tó jẹ́ ká máa fi tọrọ ọba nìyẹn, àwọn ọba tó yẹ pé wọ́n mọ̀tún yàtọ̀ sósì. Ọba ìlú bàbá wa olóyè Sunday, ọba oníbodè, àwọn lẹ́nì kẹta tó lọ tó bá bàbá Tinubu sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho. Mi mọ̀ pé màá padà dárúkọ wọn, mẹ́ta péré: ọba Olúgbọ́n, Aláàfin àti ọba oníbodè, just three of them. Ẹ wo àtìgbà tí nǹkan ti ṣẹlẹ̀, ẹ wo àtìgbà tí àwọn Fúlàní ti ń fìyà jẹ Chief Sunday Igboho, àṣẹ̀rọ ọba mẹ́ta péré. Ìyẹn túmọ̀ sí pé láti bí ọdún 3.5, ọba kan péré, ìyẹn ọba Olúgbọ́n, lọ yarí àtàwọn group wọn. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Òun láyé sọ fún àwọn ọba ń pé tá a bá gba ilẹ̀ Yorùbá, gbogbo wọn ló máa níṣẹ́, kò ní sí pọ́ba kan jókòó tẹ́tẹ́rẹ̀. Ọba gan máa faṣẹ́. Ah, kí lẹ̀ ń sọ yìí? Ọba gan á ṣiṣẹ́. Ọba tó bá fẹ́ náwó máa ṣiṣẹ́. Ọba tó bá fẹ́ gbègbè ayé ọba á maintain stance ẹ̀, kò ní fira ẹ̀ wọ́lẹ̀. Ọba tó bá ti sọ àgbàdo mọ́dì, ó ti di aláwàdà ẹdìyẹ. Bẹ́ẹ̀ ni ọba tí ó tà wá sóko ẹrú, tí ó gbàbọ̀dè fún wa, tí kankan ò ṣe, irú ọba bẹ́ẹ̀ máa gbádùn. Ah, ṣé Yorùbá Nation máa délé ní? Ọba Olúgbọ́n wá sọ̀rọ̀, àmà níyàn sọ̀rọ̀. Ah, kò rí bẹ́ẹ̀ o. Ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, irọ́ ni kinní yẹn o. Ẹni tó ṣe voice note yẹn, ó dùn mí gan. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ní full audio yẹn, ẹ send ẹ̀ sórí nọ́mbà mi, +229 5774 7970, +229 5774 7970. Ẹ jẹ́ bá mi kọ́ sí comment section kí àwọn tí wọ́n fẹ́ send audio yẹn kọ́ lè rí nọ́mbà mi send ẹ̀ sí. For the last time, +229 5774 7970. Ọmọ Yorùbá, a kú oríire torí pé ó di ẹlẹ́kẹta tó máa fún wa ní ọ̀nà tó lè jẹ́ kí bàbá olóyè Sunday Igboho kó tètè gba òmìnira ara wọn, tó jẹ́ pé àwa ọmọ Yorùbá ṣe lákétí kíkú sí. Àìmọye ìgbà ni mo ti gbé campaign yẹn dìde, freedom for Chief Sunday Igboho. Wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n fún wa ní expo. Gbogbo adẹ̀ là ń claim pa nífẹ̀ẹ́ Chief Sunday Igboho, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ a ò lè pariwo fún freedom wọn. Yes, ẹni tó bá ti gbàyàn nígbà òòrùn, òun náà gbọ́dọ̀ gbà nígbà òjò. Ẹni bá gbà ẹ́ nígbà òjò, ó gbọ́dọ̀ gbà nígbà ẹ̀rùn. Lóòótọ́, kò ń ṣe gbogbo ẹni tí èèyàn bá ṣoore fún ló máa sọ fẹ́yàn o, ṣùgbọ́n tí ìsọoore tó bá wà ní kápá wa, ẹ jẹ́ ká san. Kábọ̀ sí ń bọ̀ sí eléyìí, ó wà níkàáwọ́ wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Mo ti sọ̀kọ́tọ́ ní ká ṣe. Àwọn tá a jẹ́ media, ká máa pariwo. Ẹ̀yin tẹ́ ń wò wá, kẹ́ máa bá a pín fídíò yẹn káàkiri, kó délé, kó dóko, kó kọ gbogbo country tó wà ní gbogbo àgbáyé, kó kọ̀ wọ́n lára. Ẹ̀yin tó bá jẹ́ pé ìkì tẹwà ní diaspora, ẹ bá wa kọ lẹ́tà, ẹ bẹ̀rẹ̀ sí ní máa mú lọ sáwọn embassy pé free Chief Sunday Igboho. Ẹ máa bá wa kọ sí comment section báyìí báyìí pé freedom for Chief Sunday Igboho, we want freedom for Chief Sunday Igboho. All what we want is freedom. Yeah, òmìnira ni, òmìnira fọlọ́yè Sunday Igboho. Gbogbo alágbọ́n tó sọ lẹ́nujọ́ mẹ́ta yìí tó ní Nàìjíríà government tí yorùbá àwọn kúrò ní wanted list o. Báwọn ṣe lọ táwọn ń bọ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run ní o. Táwa kan dẹ̀ mọ̀ pé bó ṣe rí ló ṣe sọ yẹn ni wọ́n ṣe sọ yẹn. Gbogbo alágbọ́ nígbà tí a lọ ṣe òkú ìyá wa, ìyá Yorùbá, which is ìyá wa Elizabeth Adéyẹmọ. Gbà tá lọ ṣe tá tí a lọ sin ìyá wa, gbogbo alágbọ́n tí ṣe Sunday Igboho sọ ń gbà yẹn o. Ẹ́ ibẹ̀ láti rí àwọn ọmọ àlè kan tó ń pe àwọn kan tí wọ́n tó tí wọ́n mẹ́nu òkè, tí wọ́n là mọ́ tìsàlẹ̀, tó ń wíwó tó wòrò. Now, fẹ́ sáré play kíní yẹn fún wa ni o.
Torí ẹlòmíà sọ pé òun ò tí ì gbọ́ òun rèé. Ẹ kí n bá jọ fi tí wa gbọ́ lẹ́ẹ̀kan náà. Tẹ bá share fídíò kọ, tẹ bá comment, ẹ jọ.
Wọ́n ń wá òun gidigidi. Àwọn ọmọ Yorùbá, wọ́n ti ránṣẹ́ sí olórí oko orílẹ̀-èdè káfàtà tó jẹ́ ọmọ ojúlówó ọmọ Yorùbá, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé bó bá jẹ́ òótọ́ lọ̀rọ̀ náà, ó tètè lọ wá nǹkan ṣe sí o, ó sì yí òfin náà padà lórí akọni ọmọ Yorùbá ní tó tún jẹ́ gbajúgbajà jìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho tàbí Ìgbòho Òòṣà, lórí àṣírí tí Sunday Ìgbòho tó tú lọ́sẹ̀ tó kọjá yìí lórí nǹkan tí ìjọba àpapọ̀ tí wọ́n fi ojú ẹ̀ rí.
Ọmọ yẹn pààyàn. Orí àwọn àwọn apá báyìí.
Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ní Sunday Ìgbòho ló fọ̀rọ̀ síta, èyí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti gbé síta, nípa bó ṣe jẹ́ kó di mímọ̀ pé di àsìkò tá a sì wà yìí o, ní ìjọba àpapọ̀ Nàìjíríà náà sì rí òun bí ọ̀daràn tí wọn kò lè jẹ́ kóun wá sí Nàìjíríà nítorí pé wọ́n ń wá òun gidigidi. Ọ̀rọ̀ tí ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú obìnrin ilẹ̀ Haúsá tó sọ ló jẹ́ kí Sunday Ìgbòho kó tú àṣírí síta. Ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú obìnrin ilẹ̀ Haúsá, ìyẹn Hajiya Najatu Muhammed, ni ó máa sọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ọ̀rọ̀ sí Tinubu. Ó ní ojúṣàájú àti ẹ̀yàmẹ̀yà òṣèlú ẹlẹ́yàmẹ̀yà tí Tinubu ṣe ti ń pọ̀ jù. Ó ní ní àsìkò ètò ìdìbò ọdún 2023, ó láwọn èèyàn Tinubu lápá gúúsù Nàìjíríà, Southern Nigeria, wọn ò dìbò fún Tinubu. Ó láwọn Haúsá, àwọn Fúlàní làwọn dìbò fún, làwọn sọ di ààrẹ. Ṣùgbọ́n kàkà kó ní kí Tinubu kó san orí padà fáwọn, ó ní ibi ló máa fi ṣú àwọn tó jẹ́ pé àwọn ẹ̀yà Yorùbá ẹ̀.
Ọmọ Yorùbá, ǹjẹ́ mọ̀ túmọ̀ san orí padà yẹn? Kó lè má yé yín, màá láyé yín. San orí padà tó ń sọ ni wípé ó jẹ́ kí Tinubu kó bá àwọn mú sí Sunday Igboho, kó bá àwọn jù sẹ́wọ̀n, kí agenda tóun àtàwọn baba ńlá kú bàbá ẹ̀, kí agenda tí wọ́n ń push látìgbà yẹn, tí àwọn bàbá wa ò sùn, tí wọ́n jẹ́ kó rí ṣe, kó lè rí ṣe easily. Ṣẹ́yìn náà ti wá rí nísìn pé Olóyè Ìgbòho ní láti gba òmìnira, torí pé ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ayé ló mọ̀ pé ẹnìkan ṣoṣo tó lè gbà wá lọ́wọ́ Fúlàní ni bàbá wa Olóyè Sunday Ìgbòho. Ẹlòmíì tó bá mọ̀ pé òun tó bẹ́ẹ̀ tó lè ṣe, kó jáde síta kárì. Òun lèmi ṣe ń sọ fún àwọn ọmọ àlè tó ń gbẹ́nu òkè, tó ń là mọ́ tìsàlẹ̀, tó ń sọ owó tó wòrò sí olúwa mi Ìgbòho Òòṣà. Kò yé yín ni. Àjànàkú ni kò ń ṣẹrù ọmọdé. Ta ló tó tẹ́rí sí? No, ẹ dárúkọ alágbára náà ní Nàìjíríà tó tó tẹ́rí sí nǹkan tí olóyè Ìgbòho wí. Alágbára oní Nàìjíríà, mi ìfẹ́ mọ bí alágbára yẹn ti tóbi tó, tó bá ru 10% ẹ̀ tó bá jọ́ lọ́hùn ní pé gbàgbé bóyá ṣẹlẹ̀, tó bá jáwọ́ kó jásẹ̀ níṣọwọ́ ìkanra àwọn Fúlàní, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Olórí burúkú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń gbólóyè Sunday Igboho yìí, ìmí àmà báyàwó ẹ̀sùn lọ́wọ́, a máa ṣe voice note. Ìmí àfẹ́ báyàwó ẹ̀sùn, a máa ṣe voice note. Ìmí àṣẹ báyàwó ẹ̀sùn tán, á máa fẹnu, á máa fi já wáyà, á bẹ̀rẹ̀ sí ní pé ẹ̀ ń kọ́ tí ó tó. Ẹni tó bá bí yàrá ìyá ẹ̀dá nínú ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ sáwọn ọmọ Yorùbá Nation, tẹ́ ẹ̀ ń sọ pé olóṣèlú láti ṣiṣẹ́ fún ẹ̀yọ́, ẹni tó bá bí yàrá ìyá ẹ̀dá nínú yín, kó jáde, kó lọ ṣe ìdásí 10, ẹyọ kan ìdásí 10 nínú nǹkan tó lè Sunday Igboho ṣe, kó lọ ṣe 1% ẹ̀gbọ́n kárí, tàbí kó kàn tiẹ̀ block ọ̀nà, kó bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation, tí àwọn tó ní ò bá ní fojú sunkún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Olóyè Sunday Igboho wá ru adúrú nǹkan yìí, wọn ti sọ pé àwọn ò ṣe mọ́. Bàbá yẹn ń báṣẹ́ lọ. Àwọn olóṣèlú ọmọ olórí burúkú, ọmọ olóṣó tó kù ẹ̀dúgbọ́n ní tí wọ́n rán sáàrin wa pé láti wá da ètò tá à ń ṣe rú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá kọ́ fọ́ victim ẹ̀ ní tẹ́bá wò dáadáa. Èmi nìkan ni media tèmi ìtẹ̀lú ní tì, torí pé èmi mo jẹ́ nìkan tó jẹ́ pé one way traffic ni mí. Ibi tí ó bá sọ́nà, mi ń bá wọn gbàbẹ̀. Ibikíbi tí èmi ọmọ yín Mass B TV tí n bá gbà kẹmọ̀pọ̀ náà wà ń bẹ̀ ni. Mo wà nínú Yorùbá Nation up till now, tó pé mo mọ̀ pé ọ̀nà wà ń bẹ̀. Mo dẹ̀ mọ̀ ká máa tó jágere ọ̀nà láìpẹ́ yìí, tí gbogbo àwọn tí wọ́n lè sọ pé àní débẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jásẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, torí pé irú àwọn èèyàn burúkú báyìí, ó jẹ́ kọ́ lọ́run kọ̀ jẹ́ kọ́ rí freedom yẹn, kọ́ má bàa wa enjoy ẹ̀. Ẹ́, can you imagine?
Ní Nàìjíríà nísìnyí, tó bá fẹ́ travel, àfi kó lọ gba patrol van army méjì. Patrol van, patrol kan wà wájú, Hilux patrol kan wà wájú, kan wà lẹ́yìn, ìwà wà wà láàrin. Lẹ́yìn tó bá san millions of money tó máa fi escort yẹ kí Fúlàní má bàa pa ẹ́ lọ́nà, kọ́ má bàa jí ẹ gbé lọ́nà. Can you imagine? Ìjọ wo la fẹ́ ṣe gbórí burúkú ìdá? Tábà wá ń sọ fẹ́yìn kan, ẹ̀ẹ́ kẹ́ máa pera yín kan tí ẹ ò tó. Tábà wá wí táìwì, ẹ bẹ̀rẹ̀ sí ní máa kira yín. Ẹ̀yin tẹ́ lógún Ìbàdàn, tẹ́ ń pera yín ní lógun lẹ́kọ̀ọ́, ẹ̀ ní ṣoríire. Ẹ jáde síta, ẹ já yín.
Ó ní Ìdí àfi ṣọ́ àwọn ló jẹ́ pé àwọn ẹ̀yà Yorùbá ẹ̀ ni ló bẹ̀rẹ̀ sí ní máa kó sípò ńláńlá tó pa àwọn olórí ẹ̀ táwọn sójà rẹ̀ nígbà Haúsá àti lọ́dọ̀ àwọn Fúlàní tó pa àwọn tí bẹ́ẹ̀ ló ní àwọn òṣèlú Tinubu ṣe òun ni bó ṣe ti ẹ Nnamdi Kanu mọ́lẹ̀ tí ò tú sílẹ̀, ìyẹn Nnamdi Kanu tó bá lẹ́wọ̀n.
Ẹ tiẹ̀ dúró náà, ṣó àwọn kan wà tó ẹ kó rí wọn ò pé o? Ẹ ṣe lè máa fọlẹ́ Sunday Igboho fún Nnamdi Kanu. Èèyàn mélòó ni olóyè Sunday Igboho dúró lórí live broadcast báyìí tí wọ́n dẹ̀ ní kó máa pààyàn lọ, kó máa yìnbọn lọ, kó máa jólé lọ, kó máa ṣègbá lọ, kó máa ṣàwo lọ? Ó èèyàn mélòó ló lè mú evidence ibi tí Chief Sunday Igboho ti ṣèrú ẹ̀wà? Ṣèbọn náà la gbọ́ tọ́ ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu fẹnu wọn sọ tọ́ ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ pé self determination làwọn ọmọ Yorùbá ń ṣe, not terrorism. Ọ̀rọ̀ nífẹ̀ẹ́ tó bá mọ̀. Mo sọ fún yín, mo ní bàbá Tinubu fún ara wọn, wọ́n mọ ohun tó ń lọ. Gbogbo iṣẹ́ wèrè táwọn DSS kọ́kọ́ yẹn ṣe, bàbá agbọ́dọ̀, bàbá Tinubu ò ràn wọn. Bàbá Tinubu dẹ̀ sọ, wọ́n ní kò ń ṣe torí ajẹ́ Yorùbá. Wọ́n ní àwọn fún ara àwọn, àwọn ní respect fún self determination because ó wà globally recognized. You have the right to pull out. We are all entitled to our opinion. Mo lẹ́tọ̀ọ́ láti sọ pé nǹkan báyìí ni mo fẹ́, mo lẹ́tọ̀ọ́ láti sọ pé nǹkan báyìí mi ò fẹ́. Of course, I own myself and I'm matured enough to decide. We, the indigenous people of Yorùbá land, a lẹ́tọ̀ọ́ láti sọ pé a ò ṣe nǹkan báyìí mọ́, a fẹ́ ṣe nǹkan báyìí. A lẹ́tọ̀ọ́ láti wà láyé, a lẹ́tọ̀ọ́ láti ní dúkìá, a lẹ́tọ̀ọ́ láti defend ra wa, a ní ẹ̀tọ́ láti sọ ohun tó ń wà á. Orúkọ mi ò ń ṣe orúkọ ẹ. Ohun tí bá sọ, ohun tèmi bá sọ, èmi ni mo sọ. Ohun tí bá ṣe, èmi ni mo ṣe, ìwọ kọ́ ló ṣe. Yeah, that's it. Ó dàbí bọ̀bọ́ kan tó tẹ̀ Peter Paul àbí nǹkan kan tó ń gbé fídíò ẹ̀ káàkiri lẹ́jọ́ mẹ́ta yìí, tó fẹ́ ẹni tó ju grandma ẹ̀ lọ, tó ṣe wedding pẹ̀lú ẹ̀, tó ní ẹni tóun fẹ́ nìyẹn, ń tóun ló ṣe. Wọ́n ní ẹ torí woman yẹn jẹ́ business tycoon, billionaire in dollars ní woman yẹn, torí ẹ̀ lọ́mọ yẹn ṣe fẹ́. That is none of your business. That is none of my business. What concerns me is my people freedom. Ẹ kẹ́rí pé máa bí yàtọ̀, àwa ò ṣe blogger. Tó bá jẹ́ owó ni mò ń wá ni, ah, yóò pàìpà tí mo ní platform, tí mo lẹ́yìn ìyá dáadáa, tó yẹ pé kò sí kan tí màá gbé jáde, ẹ máa wò. Ìgbà mélòó lèèyàn fi ń switch? But Masbi TV ti sọ pé òun ò ní ṣe bẹ́ẹ̀. Kí n tó lè fi channel mi ṣe kankan míì, ó di lẹ́yìn tá a bá gba òmìnira, torí pé ojú ogun la wà báyìí. Odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé, ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, ẹ turn on notification bell yín so that bàbá ṣe ń gbé jáde, ẹ̀yin lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa máa rí. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe àtìlẹ́yìn fún rally tó ń bọ̀ fún wa, tàbí tẹ́ fẹ́ support wa pẹ̀lú àwọn iṣẹ́ ta ní, ẹ support wa pẹ̀lú +229, pẹ̀lú, sorry, pẹ̀lú 0214168704, 0214168704, 0214168704. GTB lórúkọ báǹkì yẹn. Orúkọ mi tó wà, account name is Williams Olúwatósìn Zanu lè máa rí lórí ẹ̀. God bless you all. God bless you.